Mo kí gbogbo ojú tó ń wò mí wípé ojú náà ò ní fọ́. Orúkọ tèmi ni Dúrójayọlá Adéọ̀ṣun. Mo fi àsìkò yìí kí gbogbo abiyamọ ayé wípé ọmọ yín ikú òjijì ò ní pa wọn, àrùn ní gbé wọn dé o. Lórí awuyewuye ọ̀rọ̀ tó ń lọ níta nípa bàbá Ìjẹ̀ṣà la ní kí àwa náà dá sí. Kì í ṣe pé èyí táwa náà fẹ́ sọ yìí, àwọn tó mọ̀ ọ̀rọ̀ sọ jù wá lọ, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. A dẹ̀ ti rí oríṣiríṣi fídíò torí gbogbo fídíò tí wọ́n ń ṣe làwa náà ń tẹ̀lé bó ṣe ń ṣe fídíò yẹn sí. A dẹ̀ ń wo ọ̀rọ̀ tó ní kálukú náà tí wọ́n ń sọ. Ṣùgbọ́n mi ò bá ẹjọ́ bàbá Ìjẹ̀ṣà wa ní dédé àsìkò tá a wà yìí. Bí ó ṣe yí pé ìyá ọmọ tó pe rẹ̀ ní Princess yìí la ní láti béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ìyá ọmọ. Ó pe rẹ̀ pé òun nìyá ọmọ, àbó òun kọ́ tún nìyá ọmọ. Bó tẹ̀lé jẹ́ pé òun náà nìyá ọmọ nídàkejì náà, ẹ jẹ́ á béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹni tó pe rẹ̀ ní ìyá ọmọ yìí. Nígbà tí ó ṣàlàyé fún wa wípé àtọdún keje àbọ̀mọdún 7 ni bàbá Ìjẹ̀ṣà ti hùwà tí ò da yìí pẹ̀lú ọmọ tí ó bá ọmọ tí ọmọ tó bá nìkan ṣe pọ̀ yìí, wípé àtọmọ ọdún 7 ni. Tó bá jẹ́ pé látọmọ ọdún 7 ni, ó jẹ́ kí gbogbo Nàìjíríà wá béèrè lọ́wọ́ Princess náà fúnra rẹ̀ pé àjọṣepọ̀ wo ló wà láàrin òun àti bàbá Ìjẹ̀ṣà. Ṣé bàbá Ìjẹ̀ṣà ṣó jẹ́ daycare ni, àbó jẹ́ ọmọ ọ̀dọ̀ ni, àbó jẹ́ ẹni tí, I mean, ẹni tó ń gba ọmọ tọ́ fún Princess ni? Torí kò àárín yẹn ò tí ìyá wa Nàìjíríà tí gbogbo fídíò tẹ̀ ń ṣe tá à ń rí kò tí ì yé wa. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin Princess àti bàbá Ìjẹ̀ṣà yìí? Débi pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ọmọ ọdún 7, ṣé ìyá ọmọ yìí ó ń gbé ọmọ lẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà tó ń gba abiṣẹ́ lọ ni, tí ọmọ wà nílé ni, àbí bàbá Ìjẹ̀ṣà wà nílé pẹ̀lú ọmọ ọ̀dọ̀ ni ló fi lè ráyè ṣe irú nǹkan tó ṣe yìí ní ọdún 7? Nítorí gbogbo ẹ̀yin tí ẹ̀yin ṣe Yorùbá fíìmù, àwa náà ń ṣiṣẹ́ owó kó tó di pé à ń bá yín ra àwọn fíìmù yìí ni. Ẹ̀dẹ̀ ní pé ẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n bí tẹ́yìn ní gbogbo Yorùbá actress tí ẹ̀ ti fi ọ̀nà míì wò ni pé ọṣẹ tó ta lé bàbá Ìjẹ̀ṣà yìí, gbogbo yín ní ìdọ̀tí yìí wà lára ẹ̀ pátápátá o. Gbogbo yín pátápátá ní ìdọ̀tí yìí wà lára ẹ̀. Ẹ má rò pé bàbá Ìjẹ̀ṣà nìkan ni ìdọ̀tí yìí wà lára ẹ̀. Ìyá ọmọ lèmi wá bá lọ́rọ̀ púpọ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ ní bí ọdún 7 tó wá fi di tó wá fi ọmọ wá fi pé 14 years lẹ́sẹ̀ wá lẹ́yìn sẹ́ẹ̀tì kámẹ́rà láti lè mọ̀ yìí pé bóyá bàbá Ìjẹ̀ṣà ń bá ọmọ yẹn ní nǹkan kan papọ̀ àbí kò bá ní nǹkan kan papọ̀. Nítorí pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ń jáde tí ìtara ọmọ wà lára wọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ọmọ obìnrin ò kì í ṣe ẹni téèyàn ń fi sílẹ̀ gẹ́gẹ́ bí ìyá tó bá ní làákàyè lọ́pọlọ tó mọ́ ṣe ń tọ́jú ọmọ. O ò ní sọ pé o kò déédéé fọmọ ọdún 7 lẹ́ẹ̀nú ilé pẹ̀lú ọkùnrin kan kó wá dòtí. Iṣẹ́ kí ni ìwọ ìyá ọmọ yẹn ń ṣe? Ibo ló ń gbà lọ? Àjọṣepọ̀ wo ló wà láàrin ìyá tó pe rẹ̀ ní ìyá ọmọ yìí pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà? Àárín yẹn sì ń rú àwa lójú. Débi pé láti bí ọdún 7 àṣírí náà wàá tú síta pé bàbá Ìjẹ̀ṣà ni. Ìgbà tẹ́ wá tó wo fíìmù bàbá Ìjẹ̀ṣà lọ́mọ́ṣẹ́ wàá nà ká pé ẹni tó bá wọn ní nǹkan ṣe pọ̀ lélẹ́yìn. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ìyá náà, ṣé ìyá gidi ń lọ́wọ́ ara ẹ̀ ṣá? Ṣé ìyá gidi ni? Ṣó mọmọ́ tọ́jú? Ṣé ìyá gidi ni? Torí tó bá yẹ pé ìyá gidi ni lọ́mọ ọdún 7 tírú àgbàlagbà bẹ́ẹ̀ fi lè wọnú ilé ẹ wá, àjọṣepọ̀ wo ló wà láàrin wọn àti bàbá Ìjẹ̀ṣà débi pé ó máa láǹfààní láti lè wọnú ilé ẹ tó wá sùn báwọn yẹn ṣe nǹkan pọ̀? Torí kéèyàn tó bọ́ ọmọ ọdún 7 ṣe nǹkan bẹ́ẹ̀ papọ̀, irú ọmọ bẹ́ẹ̀ máa land sí hospital ni. Tó bá land sí hospital, àwọn report wo ló wà ń bẹ́ẹ̀ ńgbà náà? Ìtọ́jú wo ló ń fún ọmọ yẹn láti gbà yẹn títí dé àsìkò tá a fi wà yìí? Eléyìí náà wá kọ́ gbogbo àwa tá a jẹ́ abiyamọ ní ẹ̀kọ́, nítorí pé gbogbo wa tí à ń ṣiṣẹ́ oṣù, tí à ń gbé àwọn ọmọ wa sọ́dọ̀ daycare, àbọ̀n bá wa tọ́jú ẹ̀ ní àwọn ọmọ tẹ̀ ń fi sílẹ̀, ǹjẹ́ òbí náà ń gba, ǹjẹ́ òun bojú ẹ̀yìn lórí àwọn tí à ń fi sílẹ̀ fáwọn tó ń bá wa tọ́jú ẹ̀ yìí? Nítorí pé àwọn ọmọdé tẹ̀ ń wò yẹn, tó bá ti ra bisikíìtì fún wọn àbí wọ́n ra súwìtì fún wọn, kò sẹ́ni tọmọdé ò ní tẹ̀lé. Ìwọ ìyá tí ṣe oṣù wa tó ti mú ẹ láyà ju ọmọ tó bí lọ. Ẹ jẹ́ kí lè jẹ́kọ̀ọ́ fún gbogbo wa pátápátá tá lọ́mọbìnrin nínú ilé. Kò sẹ́ni tá wa lè trust mọ́ gẹ́gẹ́ bí àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni, àbọ́kùnrin ni, àbóhùn àwa wálé. Torí pé fíìmù tí à ń wò yìí, season film ni o. Eléyìí ní part one. Bóníkálùkù bó bá bí ọ̀rọ̀ yìí bá ṣe ń dun oníkálùkù sí, bẹ́ẹ̀ náà ló ṣe máa sọ lọ.
Bọ́ọ̀rọ̀ bá ṣe ń dùn oníkálukú sí, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn fídíò yín tẹ̀ ń post ẹ̀ làwọn náà ń wò. Gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé tẹ́ ní ká máa kọ́ ọgbọ́n lára yín, ẹ̀yin gan ìdọ̀tí ara yín náà pọ̀ tẹ́ ní ká kọ́ lára yín. Ó wá ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ń sìn, ó ní kọ́kọ́ ló ṣẹlẹ̀ sí gbogbo yín pápátá ló ṣẹlẹ̀ sí, torí ìdọ̀tí tó kó bá yín sìn. Ẹ̀kọ́ wo lẹ tún fẹ́ kọ́ wa mọ́? Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ wa? Ṣáwa tá à ń ṣe, tá à ń ra àwọn sinimá yín, tá à ń ra àwọn fídíò yín ní gbogbo ìgbà tẹ́ ní ká máa wò nínú ilé ká fẹ́ káwọn ọmọ lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kí lẹ fẹ́ kọ́ wa ń sìn? Torí lè yé mi. Wọ́n fàsìkò irọ́ gbogbo àwa abiyamọ tí à ń fi ọmọ sílẹ̀ nínú ilé, tẹni pé mo lọ síbi iṣẹ́ òòjọ́ mi ni, ìwọ tó ń ṣe lọ́fíìsì ni, àbí ìyá lọ́jà ni tó ń ṣe, àgàgà yín tíṣà, mo gbọ́ ọmọ mi lẹ̀ fún dékè àánú lé ni, àbúrò ọ̀rẹ́ mi ni, ó ń bá mi tọ́jú ẹ̀. Ta ló mọ̀ tó ń gbẹ̀yìn wá bá dékè àánú nínú ilé? Ẹ jẹ́ kí eléyìí jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa pátápátá tá a jẹ́ abiyamọ, tá a lọ́mọbìnrin lọ́dọ̀. Ẹ̀dẹ̀ bá yín mọ Nàìjíríà jọ wá ṣe fídíò yìí kán bá bè lọ́wọ́ Princess ìyá ọmọ gbogbo fúnra rẹ̀. Àjọṣepọ̀ olówà láàrin wọn àti Bàbá Ìjẹ̀ṣà? Ṣé Bàbá Ìjẹ̀ṣà ṣó jẹ́ ọmọ ọ̀dọ́ ẹ̀ ni, àbó jẹ́ alágbàtọ́ fún ni tó fi lè ráyè ṣe nǹkan bẹ́ẹ̀ ní ọdún 7 sẹ́yìn? Àbí Bàbá Ìjẹ̀ṣà ṣó ń sunlé ẹ̀ ní problem ní Bàbá Ìjẹ̀ṣà ní tó fi lè gbaru géńdé bẹ́ẹ̀ sínú ilé láti lè fi ba ayé ọmọ ọlọ́mọ jẹ́? Òun ló ṣe ń yà mí lẹ́nu pé ṣé ìyá yìí ló bí ọmọ yìí níṣà, àbó nǹkan ló bí? Nítorí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ń rùn ni, ọ̀rọ̀ tó ń rùn, ọ̀rọ̀ tó ń rùn ni. Ṣùgbọ́n tó wá bí Ọlọ́run ọba akọ àmọ́ ṣe o, ayé ò ní mú wa o.